Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin Fuji, pàápàá àwọn olólùfẹ́ ọ̀gá ńlá Fuji Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, òun ni wọ́n máa ń ṣe àdúrà ńláńlá fún gbajúgbajà tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin Fuji lásìkò yìí, ìyún Alhaji Wasiu Ayinde Marshall, tó jẹ́ olórí ọmọ ọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, tó sì tún jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá. Ńṣe náà máa ń fàdúrà ránṣẹ́ sí i, tó sì ń jẹ́ kó di mọ̀ pé àwọn ti mọ àṣírí ìdí tí Pasuma tí òun fi ń fi Wasiu Ayinde ṣeré, nítorí pé bó ṣe gbà fún Wasiu Ayinde ìyẹn Wasiu Ayinde náà gbà fún un, tí kì í fẹ́ jẹ́ lẹ́sẹ̀ tàbí jẹ́ ní ẹ̀yìn. Ẹ rántí wípé láìpẹ́ yìí, ìyún lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún, ní orí ẹ̀rọ ayélujára ló máa bẹ̀rẹ̀ sí ní máa gbóná nígbà tí pásítọ̀ kan láti ìpínlẹ̀ Èkìtì, tí pásítọ̀ Akọgun Múyìwá, tó ju àsọtẹ́lẹ̀ ìjayà lórí Pasuma nígbà tó jẹ́ kó di mọ̀ pé kí Pasuma kó lọ́ọ́ máa ṣọ́ra, nítorí pé Olúwa fi ìran kan òun nípa ẹ̀, níbi tí Pasuma tó ti ń jó gidi tí inú ẹ̀ dùn, táwọn èèyàn lùlù tó sì péjọ lé lórí. Ṣùgbọ́n tó ní níṣe ní ìlú náà ní ó máa fọ́, tí ó sì ní ìlú ọ̀hún ó ló dúró tí wọ́n lù mọ́, tó sì ní gbogbo àwọn tó ti ń bá Pasuma, tó ti ń bá ayọ̀, tó ti ń bá jó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bá a kẹ́dùn. Àsọtẹ́lẹ̀ yìí àti àsọtẹ́lẹ̀ wòlíì míì tó jáde gan-an inú mà dá ìbẹ̀rùbojo sílẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn olólùfẹ́ Pasuma ni wọ́n ń rè kúrò lórí ẹ̀dànù pé Alábì ìran bí oníṣẹ́ lórí ẹ̀. Kódà àsìkò náà ni Pasuma gan mọ̀ bóun ṣe tó àti bó ṣe ní àwọn olólùfẹ́ tó, nítorí pé lórí ẹ̀rọ ayélujára kò wá sí ọ̀rọ̀ méjì táwọn èèyàn ń sọ ju ọ̀rọ̀ Pasuma àti pásítọ̀ tí ó ríran ikú sí. Kódà níṣe ni ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré lóríṣiríṣi àtàwọn olórin fújì ó ní wọ́n ń gbé àwòrán Pasuma, iná wà ń gbé síta láti fi ṣàdúrà fún pé aburú kan ò ní ṣẹlẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni gbajúgbajà olórin fújì ilẹ̀ Ìbàdàn ni Alhaji Táyé Àkàndé Adébísí, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Táyé Currency, òun náà kó àwọn àáfàá jọ sí ìdúrà Pasuma pé ikú kíkú kan ò gbọdọ̀ pa á. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá, ìyún láàrin ọ̀sẹ̀ tó kọjá, òun ni sí Àyìndé ló máa ṣe nǹkan ńlá èyí tó jọ ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma lójú, níbi tí bàbá náà tó ti lọ kọrin lópin ọ̀sẹ̀ tó kọjá. Ìlú náà ti dá sí ọ̀rọ̀ tí ó nípa Pasuma tóun náà gbẹnu sí báyìí Mike. Bẹ́ẹ̀ ni Olúayé lásìkò tó ń kọrin, ó jẹ́ kó di mọ̀ wípé nǹkan kò ní ṣe Pasuma àti pé gbẹngbẹng lòkè òkè gbẹngbẹng. Wàsíù Àyìndé wá jẹ́ kó di mọ̀, ó ní ẹni bá ti níyà lọ́rùn ó ti dẹni lájẹ lọ́rùn, ó lọ́ọ́ ìyá náà kò ní máa wo ojú ẹ̀yìn tí nǹkan tí a fi pa lára tí ó fi ṣẹlẹ̀. Tí Wàsíù Àyìndé sì ṣàdúrà fún Pasuma pé kókó lára tẹ̀ á máa lè ìmọ̀ ọ̀tá kò ní sẹ̀ mọ́ ní orí rárá àti rárá.